Lẹ́yìn tó gbé ìyàwó kejì, ìyẹn ọmọ bíbí ìpínlẹ̀ Delta kan, Joy Onojafe, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, ó mà ti pariwo síta o wípé kò sóòótọ́ kankan nínú ìròyìn tó ń lọ káàkiri ìgboro, pàápàá lórí ẹ̀rọ ayélujára, pé ìgbéyàwó òun àti Yèyé Mojísọ́lá Ààrẹ Gani Adams táwọn ti fẹ́ ara wọn láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn ó ti dàrú, àti pé lẹ́yìn tí Mojísọ́lá kẹ́rù jáde inú fẹ́ Joy Onojafe wọlé. Ẹ rántí pé lẹ́yìn tí Ààrẹ Gani Adams gbé ìyàwó kejì, ìnìròyìn máa gborí ẹ̀rọ ayélujára pé àárín òun àti ìyàwó ẹ̀ Yèyé Mojísọ́lá ti dàrú ni. Kódà tí wọ́n ní Yèyé Mojísọ́lá ti fìbínú kẹ́rù jáde ńlẹ̀ ìní Gani Adams tó fi lọ́ọ́ fẹ́ ọmọ bíbí ìlú Delta tó jẹ́ tó gba àmì ẹ̀yẹ ìdíje àwọn obìnrin tó rẹwà jù nípínlẹ̀ Delta lọ́dún díẹ̀ sẹ́yìn. Ṣàò nígbà tó ń sọ̀rọ̀, Ààrẹ Gani Adams nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí, ó jẹ́ kó di mọ̀ ọ́ wípé kò sóòótọ́ ọ̀rọ̀ rárá rárá nínú ìròyìn tó ń lọ náà. Ó ní gbogbo àwọn tó ń gbé ìròyìn kiri pé ìgbéyàwó Gani Adams ti dàrú àti pé Yèyé Mojísọ́lá Gani Adams ó ti kẹ́rù jáde nílé ẹ̀, ìní Gani ìyàn ààrẹ ló fi fẹ́ ìyàwó kejì. Ó ní irọ́ ni wọ́n ń gbé kiri o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, tó sì ní àárín Gani Adams àti Mojísọ́lá ìyàwó ẹ̀ ogun rege o, àti pé pẹ̀lú bó ṣe gbé Joy Onojafe gẹ́gẹ́ bí ìyàwó kejì, èyí kò túmọ̀ sí pé wàhálà ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó àkọ́fẹ́.